Olórí burúkú, bó o ṣe gateman, nínú iṣẹ́ gateman yẹn gan, wọ́n á nù ẹnu ẹnu ẹ̀ bí ẹni máa kú. Wọ́n á nù ẹnu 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 ẹ̀ bí ẹni máa kú. Ojú ò tiẹ̀ tiẹ̀. Máa review party o, ẹ má gbàgbé o. Àtúlélẹ̀ ọ̀la la máa review party o. Ọ̀la la máa review party o. O olórí burúkú, ṣebí ìyá ẹ rèé, ìyá ẹ kọ́ lórí gbọ̀ǹkan yìí, ojú ìyá ẹ kọ́ ló dàbí ojú ẹtù yìí. Ẹ wòye olórí burúkú, ìyá òṣì, ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá ẹ̀sìn, ìyá èpè. Ẹ wo lórí burúkú ìyá. Ìyá ẹ ò mọyì ọmọ ọlọ́mọ tó fa pẹ̀rẹ̀ páàkì tó kó wọn lọ tatálẹ̀ Haúsá. Olórí burúkú ìyá ẹ tó jẹ́ pé ńgbà yí ẹ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ata títí dọ̀la, ìyá ẹ sì ń dóko àtẹ́jọ́ what. Olórí burúkú, ọmọ ìyá ń wó kódó. Ńgbà yẹn tó bá ti mú yẹ ẹ, àwọn mọ́là tó ń tata ló ń kú yẹ ẹ lẹ́pọ̀n náà. Olórí burúkú ìyá, ibi táyà tírọ́ọ̀kì náà máa ń gáǹgì ẹsẹ̀ yẹ́ẹ̀sì tí yẹ ẹ máa ta hanga báyìí. Okó ló gbóyè ẹ nígbòkúgbò, okó burúkú, okó mọ́là, okó àbókí. Bọ́n ṣe máa háǹgì yẹ́ rè bí awó aláta, bọ́n ṣe máa háǹgì yẹ́ rè tán máa kó bá sùn fún yẹ tí mọ́là máa ní ìwọ ṣèdí dáadáa káyì kàó dúró ìbádìí dúró. Ìyá ẹni ẹ̀rọra ṣé o, ẹ̀gbá mọ dáadáa, ẹ̀gbá pààyà ẹ̀rọdọ kan fún mi. Olórí burúkú ìyá ẹ̀, ìyá ẹ̀ tó jẹ́ pé apẹ̀rẹ̀ atakàn dọ́gì 6 ló ń gbà lábẹ́òkúta, ó ò ní jẹ́ èèyàn arẹjà. Ìyá ẹ̀ tó ti bayé jẹ́, olórí burúkú ìyá, ó ń kéwú lọ́wọ́ ni kú wọlé dé, ó ń ṣàlùwàlá lọ́wọ́ ni kú pẹ̀mí ẹ̀, ó ti pọ ọmọ ẹ̀gbọ́n, ó pa tàbúrò, gbogbo ará àdúgbò níyẹ́ ẹ̀ ti palẹ́kún. Orí burúkú tí ìyá ẹ̀ ṣe títí tí ní gbogbo ọmọ ẹ̀ ò ṣe níláárí. Àrèjà ó ń ṣe 84 years birthday, gbogbo yín àtọmọ àtọmọ ọmọ ẹ̀yin olórí burúkú pàtàkì, group of awáyé má ṣe rere, ẹ̀ ń ṣe birthday 84 fún ìyá olórí burúkú, ìyá òṣì. Ẹ wá máa ń kára fọ́ 4,000. Orípáyé yín fọ́jú pọ̀. Àwọn olòṣì, ìyá olórí burúkú ìyá, kí ìyá pé 84 years old kán wá mú aṣọ 4,000. Agode life. Ẹ má rò pé mo ṣeré ní. Let me show you. You go know say I get receipt for anything wey I talk. Àwọn olórí burúkú kan sì tán ráre já o. Ńgbà tó ń ṣòṣì ẹ̀, wọ́n á sọ pé àwọn ṣe gbọ́n ṣàwo. Ẹ máa wò, 4,000 náà gbàṣọlẹ̀. Ẹ wo lórí burúkú ìyá, wọ́n ti ẹ̀tún wọ́n ti ẹ wòye olóṣì, olórí burúkú ìyá. Ẹ wò, ẹ wò, ẹ wò ìtàn ta ìyá ṣe 85 years old. Ẹ wò ìyá olórí burúkú, ìyá tó jẹ́ pé òkú Mohbad gan sọ̀jàyè ìyá ẹ lọ. Ẹ wò Ankara 4 yard 6K. Ẹ̀rí kan máa ta Ankara 4 yards. Éèjì wo ló níyà pé jàre? Olórí burúkú ìyá, ẹlẹ́nu bí ẹnu aràn mùjẹmùjẹ. Éèjì wo ló níyà pé? Olórí burúkú ìyá òṣì, éèjì wo lẹ ló pé? Àtúrí èjì tó lórí burúkú ó ní o. Ẹ wò 85th year, ẹ wò 85th year birthday. Ẹ wò, ẹ wò aṣọ tán ní kẹ́ ẹ mú 4 yard 6K. Àrèjàn ó tún jẹ́ 3 3K. Àǹkárá ọ̀pá márùn 3,000 ní 85 years birthday. Ó lè méèkì ẹ̀ mọ́ àrèjàn. Òkú ọmọ òkókó sànjàyè ìyá ẹ lọ. Agode life for you. Ẹ rò pé mò ń ṣeré ni. Ìyá olórí burúkú yóò ṣì sí 85 years old. Ẹ wò 85th years birthday celebration. Ẹ wò Ankara 4 yard 6K. Wọn ò tún tọ̀pá 6 o. Bẹ́ẹ̀ pa àrègán fúnra ẹ̀, ọ̀pá kan àbọ̀ ló fẹ́ lò. Olórí burúkú, èyí olórí burúkú olóṣó tó gbé sílé, ìyẹn dàbí ẹrù wèrè. Awáyé má ṣe rere. Olórí burúkú, ìwọ tó lóbìnrin ilé náà sọ̀rọ̀ àrèjàn. Olórí burúkú tó gbé sílé, olórí bí àkólàgì, ìyá wa gbáre jàn sọ́wọ́, a máa ṣe ó tó o kòródó, ó tó o kòródò, bọ́mọ sunkún ìyá. Olórí burúkú ẹ̀, ó wá ń gbọ́mọ pọ̀n. Ibo níyàwó ẹ lọ́ngbà tó gbọ́mọ pọ̀n, ǹgbà tó tọkùnrin ṣe alátẹnujẹ, olòṣì, elétèrì gbòdò bí okó oníṣẹ́kẹ́. Awáyé má ṣe rere, ó ṣe yín bí ìrẹ́pọ̀ ọ̀yà, alátàrí kẹ́dẹ̀rẹ̀, olòṣì ọmọ, èjìká ẹ̀bí okó adẹ́tẹ̀, ẹlẹ́sìn ẹlẹ́sìn mẹ́ta wọ́n ń kọ́bọ̀ olòṣì. Awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ó fogún ọdún ó fi ṣe gateman, ó fọgbọ̀n ọdún ó fi ṣe toilet cleaner.
Kò gbé sí ayé ẹ̀ yí ẹ pé 85 years láyé, kí yẹ kú ti kú kékeré kò sàn. Ìwọ́gbọ́n fún rẹ, kí ni kí la advance ẹnu ilé ayé? Olóní tíátà ni ẹ. Ìyẹ́ ẹ̀ ń ṣe 85 years birthday, ó wá lọ mú àǹkárá ọ̀pá mẹ́rin ń bo. Ṣé dandan ni kẹ́ ẹ tọrọ báárà? Gbogbo àwọn àbókí tán dòyà ẹ, èyí tó ti ní leprosy nu wọn, èyí tó ti fọ́ lójú ni. Ṣe bó lórí burúkú ẹ, ṣe bá àbókí ni bàbá ẹ, ṣebí torí ẹ ló ṣe dẹ́tẹ̀. Èyí tó gbà pẹ̀rí ata fún ìyá ẹ tó dóyà ẹ tán fi bí ẹ, ṣe bó ní leprosy ní ẹlẹ́tẹ̀ ni, àbí leprosy kan ló sodo mọ́ ẹ ní gbogbo mú? Ọjọ́ birthday 85 years old, àwọn yẹn sì wá wá sára nítorí Ọlọ́run bá bí yẹ àṣírí ìyàbò bá bí. Àwọn olórí burúkú mọ́là, àwọn arúgbó mọ́là tó wá ń jà lọ́jọ́ òkú yẹ ẹ, wọ́n ṣẹ̀ wá ń du òkú yẹ ẹ gbà lọ́wọ́ wọn, èyí tó tún máa dóyẹ ẹ mọ́jú. Olórí burúkú yẹ ẹ onídọ̀pàlà. Olórí burúkú, olórí burúkú ọmọ, olórí burúkú ọmọ. Àwọn yẹn lè má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Height o ò ní, stature o ò ní, skin o ò ní, ojú o ò ní, imú o ò ní, o ò lógo, o ò ráyé wá. Wọ́n ń pẹran tó níwo ìgbín tiẹ̀ náà ń yọjú. Tó bá tiẹ̀ ní kẹ́ranko kànyàn, ṣé bí ìwọ ni? Ìwọ olórí burúkú, ìwọ àti ìjàpá tẹ bá jọ ṣe contest, ìjàpá máa nù ẹ́ pa. Ìwọ tó jẹ́ nǹkan kan nínú ayé, ìwọ tó jẹ́ pé gbà tó ń bọ̀ wá sájú ilé ayé, wọ́n ní kí ló ń lọ ṣe, wọ́n tẹ́ pé igbó ewúro ló gbé wáyé. Imagine kí ìyá ẹ pé 85 years nílé ayé, kẹ́ ẹ wá máa ń kára ọ̀pá mẹ́rin 6,000 lẹ́yìn tẹ́ jèrè 335. Ṣé àǹkárá lẹ́tà lọ́jọ́ òkú ìyá ẹ yẹn àbí nylon lẹ́tà? Olórí burúkú awáyé má ṣe rere. Ìbá jẹ́ pé yẹ ẹ tẹpá mọ́ṣẹ́ bí èmi ńgbà tí yẹ ẹ wà ní èjì mi. Olórí burúkú di tiẹ̀ tó yẹ kó kù wọ́n bá tó kù fún ẹ yìí. Gbogbo ayé ń sọ̀rọ̀ olórí burúkú. Ìwọ tó yẹ pé gbogbo orun ẹpọ̀n ẹ ló scanty, o ò nírun lẹ́ẹ̀kẹ́, o ò tún nírun lẹ́pọ̀n. Olórí burúkú awáyé má ṣe rere. Tọmọkùnrin bá jí ní ìdájí, okú àlè. Olórí burúkú, olóko rọjọwọjọ, olóko bíi igú, olóko bíi igúre etí bẹ́ẹ̀rì, olòṣì awáyé má ṣe rere. Ojú òkì ń tí ẹni ó mọ̀ pé ó ní bọ́kùnrin tọkùnrin bá fẹ́ jó, ọkùnrin máa ń tẹ̀ báyìí ni, torí pé èèyàn á rí ẹpọ̀n gidi. Awáyé má ṣe rere, olórí burúkú. Ó wọ skẹ́ẹ̀tì sábẹ́, olòṣì. Lọ́jọ́ kìíní àná, ó rí kọ́ńdọ̀mù, ó bẹ̀rẹ̀ sí ní fún yẹn gbogbo spam kẹnu. Olórí burúkú ọmọ olòṣì ló bẹ̀rẹ̀ sí ní lásìpàmù pàlà, ló bẹ̀rẹ̀ sí ní lásìpàmù. Olórí burúkú lajẹ́ ń sọ pé kọ́ńdọ̀mù ló gbé, ó mọjọ́ orí ẹ. Olòṣì, wọ́n tẹ́ pé tó wọ́n fẹ́ dóra wọn location, ìwọ náà máa ń fún lówó kó lọ ra kọ́ńdọ̀mù wá. Wọ́n bá dóra wọn tán pò tán bá fi ṣàǹdí, ìwọ ló máa lọ ń dànù. Ó tẹ́ pé ooru kúò ní látàjùlé ọ̀run, ooru kúò délé ayé ni, ooru kúò délé ayé pẹrẹgẹdẹ ni. Olòṣì, olórí burúkú. Ọmọkùnrin tiẹ̀ dúró, olórí burúkú. Ó tẹ̀, ó kọ sí, ó tún kọ w ǹgbà tó dọ́wọ́ sàlẹ̀, ó kọ ké. Olòṣì, olòṣì, ọmọ wèrè, olè ajímọ̀tò pínpínpín, ajímọ̀tò pínpínpín, ajímọ̀tò. Olòṣì, wèrè ọmọ, olórí burúkú, elétí takété bíi ṣọ́ọ̀ṣì oko lóṣì, ọmọ wèrè. Irú èmi ló fẹ́ bú? Ìwọ tó ti tán fún, ó wá bú mi tán, ó wá lọ, ó wá ní kán fún ẹ ní rose 20. Rose yẹn ló máa wó pa ẹ́ lójú oorun. Olórí burúkú ọmọ olòṣì. Ó bú mi tán, ó tún ṣe, ó ṣe record fún mi, ó ṣe record 4 minutes. Ìwọ tó yẹ kó o ṣe record bíi 10 hours fún mi. Ọ̀la lọ́jọ́ birthday mi, ṣe record fún mi. Olórí burúkú. Ó wá lọ kó àwọn ẹyin awó, ẹyin àparò, wọ́n jọ ń pariwo òṣì. Orin ló kọ́ yẹn àbó ṣẹ̀sìn ara ẹ̀. Ó bú Lizzy, ó bú billionaire tán, ó wá ní ẹjọ́ ẹ fún mi ní 20 rose, ẹ fún mi ní 20, 20 ní rose lẹ́yìn tó bú Lizzy tán. Ó rí pé kò lè dáa fún ẹ mọ́ láyé. Ńgbà tó bú Lizzy tó yẹ kó o ṣe báyìí ni. Ńgbà tó bú mi tán, ó yẹ kó wá háwó lórí social media ni. Bó ṣe bú mi tó yẹ kó há fóònù ni. Ó bú mi tán, ó tún wá ní ọmọ Nàìjíríà lára inú economy wọ́n fún wọn ní 20 rose. So torí 20 rose ló ṣe mú mi bú. Mo dẹ̀ ṣì ń bọ̀ fún ìyá ẹ̀ àtolórí burúkú tó dàbí igi gẹdú, olórí burúkú tó fún ẹ. Èyí olòṣì, èyí akọ ọ̀bẹ pẹ́ yẹn. Imagine, aláìní tìjú, olórí burúkú ẹ. Ìwọ náà wá wo bójú ẹ ṣe rí. Bó tiẹ̀ rí fọ́tò ẹ̀ bí kan, ẹni tó bá ní kó fún Wọ́n ti ẹ̀ fún ojú ìyá ẹ̀, gbogbo ojú ló ti bàjẹ́ yìí. Ọmọ yìí oníkókó lẹ́nu, ìwọ náà wò wọ àwọn ìyá màá dókókú, àwọn ìyá òṣì, àwọn ìyá yín sí tọ́ wò olórí burúkú ìyá ẹ̀. Ìwọ náà wò àǹkárá 225, àǹkárá oníláìlọ̀ wò. Ó jogún kókó ní lọ́wọ́ ìyá ẹ̀ ló ti jogún kókó. Olórí burúkú, kí ló dì sẹ́nu ìyá ẹ̀? Olórí burúkú, ìyá olójú bí ojú ẹtu. Wò ó kókó lẹ́nu ìyá ẹ̀, ọmọ ìyá oníkókó. Àwọn ọmọ tán dé lẹ́yìn ẹ̀, wọ́n lórúkọ. Àwọn ọmọ tó dé lẹ́yìn ẹ̀, wọ́n ti jẹ́ èèyàn. Ṣó yẹ kí o máa ṣe ṣó ìwọ tí ò dá fún ayé ń wo ẹ láwò sunkún, owó rẹ láwò rẹ́rìn? Ìwọ tó rí jájẹ nínú, ìwọ tó rí jájẹ ilé ayé, gbogbo ṣòkòtò ló ti bẹ́ mú ẹlẹ́pọ̀n. Ọjọ́ wo la pàdé ẹ̀ location tí gbogbo kóró ẹpọ̀n ẹ mẹ́fẹ̀ẹ̀fà tó dà sílẹ̀ ńlẹ̀ láṣẹ arégán àpalẹ̀mọ́ ẹpọ̀n jẹ́ ẹ ló sọ pé kóró ẹpọ̀n ẹ mẹ́fà ni òun lẹpọ̀n ẹ ló ṣe rí bẹ́ẹ̀ yẹn. Lórí burúkú èrè ẹ, the rose that is not up to ₦100. Olòṣì, awáyé má ṣe rere, olórí burúkú, ọmọ yóò ṣì kí yẹ ẹ kúkúkú lọmọdé ó sọjà àgbà òfò tí yẹ ẹ dà yìí. Ìyá ẹ sì wà láyé, ò dẹ̀ jẹ́ èèyàn. Ìyá tó ti yẹ kó wọlé kó lọ gún pa. Báwo ni ìyá ẹ ṣe máa wà láyé tó dẹ̀ lókìkí, o ò lówó, o ò jẹ́ èèyàn, o ò mọ̀yàn, o ò ní lárí? Ìyá ò ní lárí. At 85, ó wá ń ra nylon 25 ọ̀pá mẹ́rin. Olórí burúkú, olòṣì. Ìwọ náà wo bó ṣe rí. Ọmọ ọdún mélòó ni ẹ? Ìgbà tẹ́ pé iṣẹ́, ìgbà yẹn pé kó o ṣí géètì kádàrá títí ẹ ò wọ suit, kádàrá ẹ ò lè ṣe lover boy. Àwọn ọmọ tí ò tó ẹ, wọ́n ń ṣe lover boy, tó máa wọ swimming trunk báyìí, tó máa wọ swimming pants, tó máa kiss èèyàn. Olórí burúkú, gate man ló ń ṣe. Ìgbà tí ò lẹ́pọ̀n tó fẹ́ kó sí pátá. Ẹni tó gbó ẹ ti sọnù, ẹni táyé ẹ ti bàjẹ́. Ìwọ náà máa bọ̀ wá wojú tó fi ń ṣe ṣó. Máa bọ̀, máa bọ̀. Ẹni Ọlọ́run kò bùn mi wò, mo ń bọ̀. Nítorí bí mi inú jù ní kó wà lọ ń tọrọ rose lẹ́yìn tó bú mi ta ó lọ ń tọrọ rose kẹ. Ètè mi bá bú yín tán, orí tèmi máa ń gbé síta ní òbèrè price àwọn aṣọ tí mò ń ta ni. Pé mi bá fún yín jẹ padà tí mo rí tí mo orí tèmi máa ń fún yín, máa fi yín polówó. Èlò ló fẹ́ make? Èlò ló fẹ́ make? Èlò ló fẹ́ make? Ìwọ́n tó ti bàjẹ́ fún olè ajímọ́tò, olòṣì, olòṣì jákujáku, olórí burúkú, aláyé òṣì. Ẹ wá wò, ẹ wò ìyàwó ẹ Àrèjáǹrè wọn àtìyàwó ẹ lọ́jọ́ naming ceremony. Ẹ wò àwọn olórí burúkú méjì. Ẹ̀yin náà ẹ wá wò, ẹ wò. Ó wá lọ ń tọrọ rose yẹn ló ń bí mi. Ó ṣe máa lọ tọrọ rose. Ẹ wò ìyàwó Àrèjáǹrè, ìyàwó ẹ̀rẹ̀.